Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi tó fantastic, tó gbádùn tán sẹ́lẹ̀ńkẹ́jọ. Àwọn original àwọn èèyàn mi, táyé wọn máa máa tẹ̀síwájú, tán ò ní rògùn ìbànújẹ́ títí láéláé. Ẹ ṣé bẹ ṣe ń bá mi subscribe. Tẹ́ ń bá mi tẹ̀ka, tẹ̀ka, tẹ̀ka. Ẹ ṣé gan. Ọlọ́run á gbé yín ga, á gbé yín ga tọmọtọmọ tẹbí tará. In Jesus' name. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o. Thank you, my sisters and brothers. Ògo Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹwà Ọlọ́run á dúró tì yín. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Amen. Amen. Ṣé ẹ rọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ṣé rí kábíyèsí bá ṣe ń wo kábíyèsí Ọ̀jájá? A máa sọ pé, hey, gbogbo wa ń kánjú. Ṣé ẹ mọ̀ pé níwájú Ọlọ́run, tí Ọlọ́run bá ń ṣe dáadáa, a máa sọ pé Ọlọ́run kó tètè, tó bá ń ṣe nǹkan tó kù, tó dàbí pé ó ṣe bí pé ó slow lójú wa ni o. Ṣùgbọ́n kò slow níwájú Ọlọ́run. Kíákíá ni ó wà níwájú Ọlọ́run. But gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tiwa ní pé, à, ó ti pẹ́ jù, ó ti ṣe, àṣé kò pẹ́. Kíákíá ni níwájú Ọlọ́run. Àṣé tí kábíyèsí bá wòye tó ta rí pé ó ṣe nǹkan kan, nǹkan kan ṣẹlẹ̀ pé kábíyèsí ṣe bí take action na take action. Gẹ́gẹ́ bí ìgbà tá a fi mọ̀ ti stampede yẹn, tí gbogbo èèyàn ń pariwo. Kò mọ̀ sí nǹkan tí èèyàn lè fẹnu sọ. Wọ́n ní kábíyèsí o. Ó ṣe bí kábíyèsí, ṣebí ìyàwó kábíyèsí ni olórí Naomi. Kí ló dé tí ó fi tètè lọ dá, kó lọ bail Naomi jáde ní Agodi Ìbàdàn ní ibi tán tí wọ́n mọ́lé sí. Wọ́n ní ṣe bí kíní. Àwọn èèyàn máa sọ̀sọkúsọ. Nísìnyí, kí ló wá tẹ̀yìn ẹ̀ yọ? Ọlọ́run pa gbogbo àwọn onísọkúsọ. Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́ pé kí lẹ fẹ́ sọ, kí ló wà lẹ́nu yín? Okay, ẹ wá wo àrà tí Ọlọ́run wá ń dá ńsìn. Àṣé tí Ọlọ́run bá ń ṣe tiwa, kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní who laugh last, laugh the best. Àṣebàjẹ́ ńkọ́, Ọlọ́run ò jọ yín. Ẹ wo ìyà tọ́mọ yẹn jẹ nígbà stampede yẹn. Lójú Naomi, lójú gbogbo èèyàn ní pé, ah, ayé fẹ́ parẹ́. Naomi lérò pé bóyá ayé fẹ́ parẹ́. Wọ́n sunkún kíkorò. But ìgbẹ̀yìn gbẹ́yìn ńkọ́, ṣe bá dùn ló ń gbẹ̀yìn ewúro wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ wo kí ló dé? Ẹni tó jìyà, ó yẹ kó jọrọ̀. Wọ́n ti ń fẹjú fẹmú pẹ̀lú gbogbo ìyà tọ́mọ yẹn jẹ. Ó ti ń jọrọ̀ sí, ó ti ń ṣe, Ọlọ́run tí ń bùkún lóní rẹpẹtẹ. Wọ́n ti ń pariwo. Ẹ pariwo pẹ́ o, torí Ọlọ́run ó ti ṣínà ayọ̀. Ó ti ṣínà oríire fún Naomi. Ọlọ́run á dẹ̀ máa kó yọ. Ọ̀nà tí Ọlọ́run fi kó yọ ní stampede Ìbàdàn yìí. Ah! Títí láì kò sí ohun ìjà olóró kan tó lè tún ṣe sọ́mọ yẹn tó máa pa lára. Bẹ́ẹ̀ ni. Àṣé wọ́n ti yọ́ lọ sí Dubai. Hey! A kúkú mọ̀ ìgbà tó ń lọ, bóyá wọ́n ti lọ, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ sí ní birthday wọn lọ, kábíyèsí lọ, ó mú lọ, wọ́n ní kò hàn sí anybody. But Ọlọ́run ló mọ báwa náà ṣe gbọ́, wọ́n ló ti wà nínú internet. But wọ́n ò tí show, wọ́n ò show gbogbo journey. It's unfortunate that a ti rí picture yẹn. Kò tí ì sí picture yẹn, but nǹkan tá a gbọ́, òun ni la fẹ́ sọ fún wa yìí. Wọ́n lọ sí Dubai, ah, wọ́n lọ ṣe, wọ́n ló mú àwọn few friends díẹ̀ dání. Wọ́n lọ ṣe jolly jolly. Ó lọ celebrate birthday fún, hey, èyí wà lẹ́ní ò sí nǹkan. Ó dẹ̀, ó ti dà bẹ́ẹ̀. Àní kábíyèsí tí ẹ̀ ń wò yìí, ẹ má jàjàǹpátá torí adákẹ́jà ni. Bí Ọlọ́run ni. Ṣé rí iṣẹ́ abẹ́, ṣé ráyé abẹ́rẹ́. Àwọn tọ̀hún yẹn yìí ń bulẹ̀ léèékánná níbikíbi tí wọ́n bá wà. Wọ́n wá tún gbọ́ yìí, ah! Ó máa dàbí pé kí ilẹ̀ lanu kó gbé wọn. Àwọn oníṣẹ́ ibi, ilẹ̀ máa lanu máa gbé wọn mì náà ni. Àfi tí èèyàn kó ya jáwọ́ nínú iṣẹ́ ibi. Ah! Ìwọ ẹni tó ń ṣe bí bọ́rọ̀ bàbá wa Ebenezer Obey. Wọ́n bẹ̀ ọ́ títí olóòní jáwọ́. Máa ṣẹ́ nìṣó. Ọlọ́run, Bíbélì ní èmi ń bọ̀ kánkán láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́. Ẹ máa ṣe nìṣó.
Ẹ rò pé iṣẹ́ ibi tí ẹ̀ ń ṣe yẹn pé ó máa mérè, kò ní mérè, ìparun, destruction ló jẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ibi. Bẹ́ẹ̀ ni o. Lọ́ bá ní Naomi àti Kábíyèsí wọ́n lọ sí Dubai. Hallelujah. Ọmọ yẹn máa gbádùn títí, títí, tí ọjọ́ ayé ẹ ni. Èmi náà máa gbádùn títí, títí ọjọ́ ayé mi máa gbádùn, àwọn ọmọ mi máa gbádùn, gbogbo wa máa gbádùn. Agbára kí gbogbo ẹ̀yin ará mi tí ẹ̀ ń gbọ́ mi, gbogbo wa la máa gbádùn títí, títí tí ayérayé lágbára Kristi ọba ìyanu. A ní rí ìkorò, a ní rí ìbànújẹ́ o. Gbogbo nǹkan tó ń mì nínú ayé wa pátápátá, ire àti ayọ̀ la máa fi máa ṣe ní àṣeyọjú, la máa fi máa gba ire wa lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ibi, ẹ jẹ́ yá jáwọ́. Kẹ́yìn náà wà nínú caucus àwọn tí ó máa gba ire látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá ń sọ pé ibi ló fẹ́ ṣe, kó túbọ̀ continue. Wọ́n ní tó bá ń ṣe ibi, bẹ́ẹ̀ ni. Pé wọ́n ní kó jáwọ́ lónìí jáwọ́ pé mọ̀ dájú pé ó máa ṣe nìṣó. Wàá gbèrè ẹ. Ẹ̀yin èèyàn mi, wọ́n bá ní Naomi, àwọn àṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn. Pé Naomi àti Kábíyèsí wọ́n lọ sí Dubai, wọ́n lọ celebrate birthday. Is that not wonderful? Wọ́n ní ìgbádùn tó ń lọ ṣe níbẹ̀ pé kò ṣe é kó. Kò ṣe é kó o. Ọlọ́run ni o. Ọlọ́run ni. Inú mi dùn. Inú mi dùn. Ayé sọ pé wọ́n celebrate ẹ̀ láàfin, wọ́n celebrate. Ẹ tún wo ibi tí Kábíyèsí. Ó caught everybody unaware. Wọn ò jẹ́ ká gbọ́. Wọ́n ti dé bẹ̀, wọ́n ti ṣàjọyọ̀. Bóyá yóò wà níbẹ̀, bóyá wọ́n ti dé. A kàn gbọ́ ni. Bá ṣe gbọ́ ni. Òun náà la ní ká tún gbé, ká gbé sí yín létí. Kẹ́yìn náà lè bá gbádùn mùdùnmúdùn etí ìgbọ́ nǹkan ayọ̀ tí Naomi àti ọkọ ẹ̀ ṣe. A ní ṣaláì máa sọ bẹ́ẹ̀. Tí a bá rí nǹkan rere, a sọ, torí tí a bá sọ, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, is that not wonderful? Ẹ bá wa kí, túbọ̀ máa kí Naomi kú oríire. Ẹ máa gbàdúrà. Tẹ bá ń gbàdúrà fún Naomi, àwa náà dẹ̀ máa gbọ́ èsì ayọ̀. Ẹ̀yin náà ẹ máa rí, Ọlọ́run náà máa gbọ́ tiwa. Ó sì sọ wípé tí a bá rí aláyọ̀ tó ń yọ̀ pé ká bá wọn yọ̀. A ní bá wọn sunkún lágbára Kristi Ọlọ́run ìyanu. Ayọ̀ la máa bá ara wa yọ̀. Lórúkọ tí Baba àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Mo ní kó ń dùn kó pọ̀. Wọ́n ní ṣókí lọbẹ̀ oge. Ṣókí lọbẹ̀ oge. Ẹ̀yin èèyàn mi, ààbò Ọlọ́run á dájú. Àánú Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí, ẹ bá wa share, kí ẹ bá mi like, kí ẹ bá wa subscribe. Ẹ ṣé o, God bless you. Bye.